That's a breaking news. There's another breaking news concerning the student that were I know that were abducted earlier today. So the soldiers, they have rescued them. Those are the news that we are going to listening to just now. Ẹ ṣé o, ẹ sáré bá mi like fídíò, ẹ bá ń pín, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Kí sáré máa tẹ̀ sójú ẹ̀. Breaking: Oyo police rescue abducted children, release their pictures, photos. Oyo police operative went into action after children were abducted in Ibarapa axis of the southwest states. The collaboration between the security agencies successfully led to tracing the children at the kidnapper hideout in a forest area. The operation reportedly received strong support from local vigilante groups and Tunji Disu, the Inspector General of Police, declared. That's a good news. That's a good news. That is what we are expecting, and that is what we want. That's exactly what we want. The operation reportedly received the strong support from local vigilante group and Tunji Disu, the Inspector General of Police. Oyo Police Command on Monday afternoon, June 29, revealed that it recorded a major operational success, as reported by the Punch newspaper. The command announced that it had rescued two abducted children and arrested four kidnappers. You can see that that's a good news. That's a good news. Tó bá ń ṣe, we will continue to report it. But when we see that they are not doing as what you know as expected, that's why a lot of people will talk. But when they do this one now, we are happy. We are happy. And I always say it that if Nigerian police want to do their job, they know what they are doing. No, remember what happened in Abuja? What happened in Abuja? They really tried. They really tried. They unalive two. They injured two. Serious one. And the rest went with a wound. So if Nigerian police want to work, they are really trying. They will do it. But to my surprise is that Nigerian police are these days, when it comes to issue of kidnappings and all this stuff, they are really trying compared to our military. Though some people will say military, they are the one that saddle, no, they are being saddled with that responsibility. When there is a threat to national unity, it is the job of the military to come to rescue. But during these days, we are seeing that even the Nigerian police are trying. So the army too are trying, no, but the Nigerian police are really trying this time around. Kudos to them. Kudos to them, and kudos to Oyo State commissioners of police. Let me quickly read that before I read the other news, because I've said this news is not going to be short. It's not going to be long. It's going to be short. Oyo Police Command on Monday afternoon, that's June 29, revealed it has recorded a major operational success. You can see that. The police said that through collaboration effort of security agencies and credible intelligence, it successfully traced the abductor hideout deep in the forest amid an exchange of gunfire. The captor reportedly fled with at least one suspected criminal sustaining gunshot wound. The suspected 25 years old Imaru Usman was subsequently arrested. Follow-up operation led to the arrest at least three more suspects, the police statement partly said. Ẹ̀rí pé wọ́n try. Àkàtà sọ náà nìyẹn o. Now let me quickly read this. They said that the two abducted children were rescued safely and promptly taken for medical attention.
One of the victims sustained injury during the ordeal but received the treatment before both children were successfully, I'm sorry, ẹ má bínú o. Successfully released. Okay, sorry. Furthermore, the command acknowledged the invaluable support of the Amotekun Corps, local vigilante group, hunter, and members of the public whose cooperation, he said, contributed significantly to the operation success. The Oyo State Police Command also expressed profound appreciation to the Inspector General of Police, IGP Olatunji Rilwan Disu, for his exemplary leadership, strategic guidance, and continued support, which have strengthened policing operation across the country. So they have tried, and kudos to them. Another good news is the student rescued. There's another student rescued also. That's another good news. You know, there was a problem that some that they attacked them, but there's a good news coming from there. That's a good news. Kidnapped student teacher rescues. The kidnapped student teacher rescued following Monday attack on Government Day Secondary School, GDSS Lassa in Borno State, and residents after the incident in Askira and Uba, Askira stroke Uba local government area. So that's another good news. That's another good news, and that is what we're expecting. And at the same time, the government needs to do more so that it's not a rescue, rescue, rescue. How do we prevent all these things? That's what should be the major things. So it's not the issue of a rescue, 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 rescue. Good. That is what we want. But how do we prevent all these things? So that people that want to go to school, they will not see it and see, ah, if you go to school, that's the end. Even some people now, to move from one state to another now, it's very difficult. Even the youth corpers that want to go and serve now, there are some areas, there are some places you cannot go, there are some states you cannot even pass now. It's a serious problem. And those are the things we need to look at. And President Bola Ahmed Tinubu said something like some weeks ago, like 2 weeks ago, he said that he has given them the order that is to wipe out anybody that is causing nuisance, anybody that want to bring threats. And that is exactly what the law enforcers, the militaries, the paramilitaries, that is what they need to work on now. Because there's nowhere that is safe again in Nigeria. Kò síbi kankan tó safe. Even the Southwest that we say, ah, the Southwest so is safe, oh, Southwest is even the most dangerous place now. Because Ondo State, look at what happened in Ondo State day before yesterday. Look at what happened again in Ogun State yesterday again. So there is nowhere that is safe. So and kudos to all our personnel. They really tried. The military, they tried. The police also in Oyo State, they tried their best. And kudos to Oloye Sunday Ọmọ Adéyẹmọ too. Because Baba really give them tough time. And that is why a lot of them, they are trying to attack Igboho. They are trying to do everything to make sure that they discredit Igboho. Thank God for that. That the man, God is using him to do many, many things. God is using him because it's not easy. We are talking about guns and bullets. It's not a child's play. It's not a baby. It's not a baby this thing. It's not a baby thing. Ẹni tí ò bá láyà ò lè wọ́ ni, bó ò bá láyà má wọ bẹ̀ ni. And kudos to him for the impact too he has made in this. Let me quickly finish this before we play the short videos we want to play. Kidnapped students, teachers rescued hours after the attack on the government day secondary school, Lassa. Victim reunited with their family following the rescue operation. School vice principal among those freed.
Authority yet to disclose details of the rescue mission. Security agencies expected to provide further updates on the incident. The victims were abducted when suspected assailants invaded Government Day Secondary School, GDSS, last on Monday, sparking renewed concern over the security of the school in part of the Borno State. So we bless God that they were rescued, because if the matter prolong, tó bá ti lè pẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ ń sìn, ó tún máa di gòbé ní. Ṣe mọ̀ pé nǹkan táwọn sọ náà nìyẹn nígbà tí tọ̀yọ́ State ṣẹlẹ̀, wípé immediately the incident happen, tó bá yẹ pé ìgbà yẹn náà ti pursue ẹ̀, kò ní rí bó ṣe rí, because ọ̀rọ̀ máa ń gbọ́n sí i ni, ọ̀rọ̀ ó máa máa gbọ́n sí i ni, àwọn ìṣẹ̀lẹ̀ ó máa máa gbọ́n sí i, wọ́n máa develop wings oríṣiríṣi oríṣiríṣi làwọn tó tún máa máa fẹ́ take advantage. Wọ́n lọ sọ pé ìgbà tí tọ̀yọ́ State yẹn náà ṣẹlẹ̀, títa àwọn tó ríire tògbómọ̀ṣọ́ yẹn ṣẹlẹ̀, tó yẹ pé immediately yẹn náà tí incident yẹn ti ṣẹlẹ̀ náà làwọn náà sáré take advantage yẹn, tí wọ́n sáré gbogbo àwọn wọ́n lo every available means, both local, traditional, religion or any means, ìbára àwọn yẹn náà gbà. Gbogbo tá à ń sọ ni máa tún ṣẹlẹ̀ pé ẹ kíní kan. But thank God pé ìgbà tẹ́lẹ̀ ṣẹlẹ̀, tí eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìnyí, wọ́n tètè take step. Tó bá take step, wọn ò ní ráwọn yẹn gbà. But thank God, Oyo State government, Oyo State police, they really try on this one. They really tried, because irú àwọn nǹkan tá à ń sọ náà nìyẹn, tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, ká tètè máa take action. Tó bá ti ń take action on time, àwọn terrorists yìí, kì í ṣe pé wọ́n lágbára tó jọba náà, wọn ò lágbára tó jọba, ṣùgbọ́n nígbà tó bá ti rí pé ó dà pé ìjọba ò take necessary action, àwọn náà fẹ́ máa show muscle, wọ́n fẹ́ máa prove ẹni pé àwọn ju báwọn ṣe wà lọ, whereas wọn ò lágbára tó jọba, wọn ò lágbára tó jọba. So we really appreciate them, we appreciate their efforts on that. Wọ́n really try, in fact, they really try. Let me quickly play this kẹ́ gbọ́ nǹkan tí ẹnì yìí náà sọ lórí ọ̀rọ̀ àwọn onípa àwọn tó ń kẹ́ lè mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ní agbára ni.
Kò wá palatable, it's a terrible experience.
Ẹ máa gbọ́.
Very terrible experience, because láti day one tó ti gbé wa, a rìn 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 for like 2 days. Bàtà rìn bíi 2 days, wọ́n kọ́kọ́ kó wa sí abẹ́ igi kan, a sùn, wọ́n gbé àpò fún wa, àtẹ àpò nǹka orí àpò yẹn la sùn for like bíi 3 days. Ó wá di alẹ́ 3 days tó di third day yẹn, alẹ́ ní nǹkan bíi 8, wọ́n ṣe dé nìyẹn, wọ́n kàn ní ká dìde, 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 dìde.
Ṣé ń gbọ́ o?
Although the second day tá a fi nìyẹn, bá ṣe débì kan, àjòkó wọn á lọ kó bike, like six bikes, ọ̀kadà mẹ́fà tó wá fi gbé wa, òun náà fi gbé wa lọ sábẹ́ igi bí tá a sùn bí 3 days yẹn. So on the third day, bó ṣe dìkan bí 8, wọ́n ṣe wá kàn dé nìyẹn rọ̀lẹ́ ẹ̀ lálẹ́ nìkan bí 8, pé ká dìde, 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 ká gbé ẹrù à, because I was bag tí mo pọ̀n sẹ́yìn, ibẹ̀ láṣọ mi wà, àwọn aṣọ tí mo lọ fi ṣe interview pẹ̀lú credentials mi. So bó ṣe ní ká dìde nìyẹn, mo á pọn báàgì yẹn sẹ́yìn, a ṣáà tún tẹ̀lé wọn, a rìn rìn rìn, like lọ́jọ́ yẹn, ní third day yẹn, a rìnrìn tó tó bíi 5 hours ká tó débi inú àpáta kan. Ibẹ̀ la wá kó wa sí. Inú àpáta yẹn la wá wà till the day they released us. And each day, tó bá ti gbé bread, tó bá ti fún wa ní bread, bread yẹn la máa jẹ for that day. I jẹ bread for good 10 days tí mo fi kúrò bẹ́ẹ̀, mi ò rí ìgbẹ́ yà bẹ́ẹ̀ tiẹ̀ okùnlé tiẹ̀ gbọ̀n. Tí n bá fẹ́ omi tá à ń mu báyìí, màálù máa mu tiwọn tán ni, wọ́n á lọ pọn mi, omi yẹn náà làwa náà máa mu tá a wà ń bẹ̀. Àwọn tó jẹ́ ọkùnrin, because ọkùnrin méjì, àwa tó jóbìnrin márùn-ún. There is one woman tó ń lọ kidnap ní Jege pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́ta, pẹ̀lú èmi, pẹ̀lú ọkùnrin méjì. Àwọn tó jẹ́ ọkùnrin yẹn, wọ́n chain wọn ẹsẹ̀ wọn pẹ̀lú kíní machine, wọ́n wá fi padlock sí.
Àwọn tó jóbìnrin, wọn ò dè wá. Then àwọn tó jọkùnrin yẹn náà, wọ́n di ojú wọn. But the only thing that I'm just grateful to God, tí àdúrà àwọn èèyàn gbà lórí mi tó jẹ́ pé, ah, I am grateful to everyone that prayed on my behalf. Ó ní pé wọ́n harass wa sexually. That would have been the only trauma that will not leave my head. Tó jẹ́ pé even by now tí mo ń jáde, tí mo ń sọ̀rọ̀, tí mo ń yọ̀, tí inú mi ń dùn, tí mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jáde tí mo lè sọ̀rọ̀. Had it been that one is involved by now, Prince, mi ní lè jáde sọ̀rọ̀ o. But I just thank God.
Ṣé ń gbọ́ báyìí?
Ọlọ́run fi sí wọn lọ́kàn. Kò tẹ̀ cross mind wọn because there is no day tí wọ́n tẹ̀ make any attempt to harass us sexually. So that part that they did not even harass us sexually gladdens my heart, and I will forever be grateful to God for that, because wọ́n ṣe gbé wa, ah, mo tún wò pé God, báwo mo ṣe fẹ́ ṣe? But I just bless the name of the Lord. It was not involved. It was not involved. Then my credentials, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dáná tí wọ́n fẹ́ jó. Tó bá ti tún dáná yẹn, wọ́n á tún ní kó lọ dà sínú ẹ̀kọ́ jó everything.
Everything.
But mercy just spoke. Ó máa dàbẹ́ ni pé nǹkan yẹn ń sọ fún wọn pé, ah, tó bá da kínní sínú náà, tó bá yẹ tún gbé débẹ̀, tó tún dà pọ́n fẹ́ dà síbi náà yẹn, ènìyàn á tún padà. Wọ́n á tún wá kó sókè, wọ́n á dà sókè, atẹ́gùn á fẹ́ kiri. Wọ́n á ní kí lọ máa ṣá, wọ́n á ní kí lọ máa ṣá. Wọ́n á gbébọn, ìgbà míì wọ́n máa gbébọn sẹ̀mí láyà báyìí pé tí mi bá sọ ₦10 million, wọ́n á pa mí dànù, kò tiẹ̀ ní di ọ̀la, wọn ò ní gbúròó èèyàn ní Nàìjíríà mọ́, kíní kan kíní kan, call your people, kíní kan. See, it was a terrible experience.
Chai.
The first 2 days, mo sì ní scar yẹn lápá mi, ó kàn ti ń clear, ó ti ń clear ní àtẹ̀yìn mi, torí bá mìíràn ṣáà ti mú pẹ́tẹ̀pẹ́tẹ̀ àdá, wọ́n á fi nàyàn lẹ́yìn. There was a day tó tẹ̀ gbá mọ́ mi lórí. It was a terrible experience, but I just bless the name of the Lord that I survived it. I was released alive. I was released alive. And ẹni tó gbówó lọ, mercy spoke. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because the Lord intervened. Ẹnìyẹn náà wá, ó padà sílé láyọ̀ àtàlàfíà. He was not detained. I was released. Ọjọ́ tó ń release mi sínú igbó, it was thick forest sínú aginjù. They released me around 5 o'clock in the evening. Mo dẹ̀ dé Ẹ̀gbẹ́ ní 5 o'clock láàárọ̀. In the midst of that, I don't even know where I got the strength, because I was this type tó anybody tó bá súnmọ́ mi máa mọ̀ pé ẹni tó máa ń bẹ̀rù ni mí. Tílẹ̀ bá ṣú láago 7, gbogbo ra ebélòdì etí sọ́nà bẹ́ẹ̀ mọ́ ọ́nú lé ńlá tọ̀ mi ra, I can't. So where that confidence came from, I don't know. I know it is just God that just led me out of that wilderness, because I was there only.
Ṣe gbọ́ o? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó yẹ pé tí wọ́n irú nǹkan báyìí táwọn ọmọ gbérú àwọn fídíò báyìí wá, ẹlòmíì ò believe. Ó máa ń believe pé bóyá wọ́n ń parọ́ ni. Ó máa ń believe pé bóyá wọ́n ń parọ́ ni. Táwọn ọmọ múrò àwọn nǹkan báyìí wá. Èmi ṣe máa ń sọ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ àìsàn, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa o. Torí àwọn tó bá kàn, àwọn tó kàn, àwọn ló mọ̀ o. Àwọn tó kàn ló mọ̀ o. Ẹ já dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n try. Àwọn náà gbìyànjú tiwọn o. Àwọn soldiers náà, àwọn náà gbìyànjú tiwọn o. Tí wọ́n rescue àwọn ọmọ yẹn, tí wọ́n rescue wọn, wọ́n gbìyànjú, iṣẹ́ ńlá náà ṣe. Ẹ bá ń pín fídíò yẹn jẹ́, ẹ jẹ́ kó lọ far dé gbogbo tó bá yẹ kó dé. Ẹ bá pín, ẹ jọ̀ọ́, ẹ bá ń share rẹ̀, ẹ jẹ́ kó dé gbogbo tó bá yẹ kó dé. Mo sọ pé short short náà la máa ṣe and go straight to the point ni, legit, authentic dẹ̀ ni ní gbogbo information lórí ìkànnì yìí. Tẹ́yìn ò bá ti subscribe, ẹ bá subscribe, ẹ like, kẹ́ share sórí other platform míì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ far káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o. Thanks for watching, thanks for watching, share and subscribe. Ẹ ṣé.